Jáde níbi tó o bá wà, bọ́ sí gbangba, yéé dójú ti àwa gómìnà tẹ́lẹ̀, Ortom gba Yahaya Bello nímọ̀ràn. Òwe ẹrú kan ní í múni búgba ẹrú tí Yorùbá máa ń pa ló wọ ọ̀rọ̀ àmọ̀ràn pàtàkì tí gómìnà àná nípìnlẹ̀ Benue Samuel Ortom ti gba akẹgbẹ́ rẹ̀ tóun náà jẹ́ gómìnà àná nípìnlẹ̀ Kogi, Yahaya Bello. Ortom ti sọ fọkùnrin náà pé kó jáde bọ́ sí gbangba níbikíbi tó bá wà, kó yéé sá pamọ́ kiri, kó wáá ṣàlàyé ara ẹ̀ àti bí ẹ̀sùn tí EFCC fi kàn án wọ̀nyí ṣe jẹ́, torí ìwà ìsáǹsá rẹ̀ ti fẹ́ẹ́ di nǹkan àbùkù fún gbogbo àwọn tí wọ́n ti ṣe gómìnà rí bíi tirẹ̀. Ó ló ti ń jẹ́ káwọn èèyàn máa fojú tẹ́ńbẹ́lú àwọn káàkiri. Níbi ayẹyẹ ìjọsìn kan èyí tó wáyé lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 29 oṣù kẹrin yìí nílé ìjọsìn Rìdíìmù, ìyẹn The Redeemed Christian Church of God tó wà nílùú Makurdi nípínlẹ̀ Benue, èyí tí Samuel Ortom jẹ́ àlejò pàtàkì níbẹ̀ ló ti sọ̀rọ̀ ìkìlọ̀ yìí. Ortom ní ó yẹ kóun sọ òótọ́ ọ̀rọ̀ fún ọ̀rẹ́ òun àti akẹgbẹ́ òun kan, Yahaya Bello. Ó ní bó ṣe lọ́ọ́ farasinko síbì kan yìí tí kò fẹ́ẹ́ yọjú sí EFCC, tí kò sì ṣàlàyé gúnmọ́ kan láti wẹ ara ẹ̀ mọ́ lórí ẹ̀sùn jìbìtì lílù, ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lásìkò ìṣèjọba rẹ̀ tí wọ́n fi kàn án. Ó ní ìwà náà kò dáa rárá torí àbùkù rẹ̀ kì í ṣe ti Yahaya Bello nìkan, gbogbo àwọn tí wọ́n ti dipò gómìnà mú tẹ́lẹ̀ rí níbi gbogbo lórílẹ̀‐èdè yìí ni ẹ̀gbin náà bá, àti pé sísápamọ́ tí Bello sápamọ́ yìí yóò wulẹ̀ máa mú ọ̀rọ̀ náà le koko sí i ni. Ortom ní mo fẹ́ lo àǹfààní yìí láti gba àbúrò mi àti ọ̀rẹ́ mi, gómìnà Yahaya Bello lámọ̀ràn pé kó má yẹpẹrẹ àwa tá a ti ṣe gómìnà rí nílẹ̀ yìí. O ò nílò láti sá pamọ́, o ò nílò láti ṣèdíwọ́ fáwọn tó fẹ́ẹ́ mú ẹ tàbí ṣe ẹ́ bákan. Lọ síbẹ̀, lọ sọ́dọ̀ wọn, dá wọn lóhùn ohun tí wọ́n bá bi ẹ́. Èèyàn bíi tiẹ̀ náà làwọn ẹ̀ṣọ́ EFCC tí wọ́n bá fẹ́ẹ́ ṣèwádìí kan, ṣebí òfin ti wà nílẹ̀ fún gbogbo èèyàn. Mo ti sapá láti bá a sọ̀rọ̀ lórí aago, ṣùgbọ́n mi ò rí i bá sọ̀rọ̀. Mo gbìyànjú láti rán àwọn tó wà ní sàkání rẹ̀ sí i, àmọ́ kò ṣeé ṣe. Torí ẹ̀ ni mo fi sọ̀rọ̀ àkíyèsí yìí. Níbikíbi yòówù kó wà tó o bá lè gbọ́ mi, ọpẹ́ ni pé àwọn oníròyìn tiẹ̀ wà níbí lónìí. Jáde sí gbangba o, gẹ́gẹ́ bó ṣe wí. Ẹ ó rántí pé gẹ́rẹ́ tí Samuel Ortom kúrò lórí ipò gómìnà ní oṣù karùn-ún ọdún 2023 ní àjọ tó ń gbógun ti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù àti ìwà jìbìtì lílù ní Economic and Financial Crimes Commission, EFCC, ti ránṣẹ́ sí i pé kó fojú kàn wọ́n lọ́fíìsì wọn. Ortom sì yọjú sí wọn lóṣù kẹfà ọdún náà. Wọ́n fi ìbéèrè pò ó nífun pọ̀, wọ́n sì yọ̀ǹda rẹ̀ lẹ́yìn àkókò díẹ̀. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe náà ṣe nígbà tí EFCC ránṣẹ́ pé fúnra rẹ̀ ló lọ síbẹ̀ tó sì gbé ẹní dání pé àìbáàmọ̀ wọ́n lè fẹ́ẹ́ dá òun dúró síbẹ̀. Ní báyìí, EFCC ti tún lè kan àwọn àṣírí ńlá kan. Wọ́n láwọn ń ṣèwádìí bí owó tí iye rẹ̀ lé lọ́gọ́rin bílíọ̀nù owó dọ́là, $80.2 billion, tó pòórá mọ́ Yahaya Bello lọ́wọ́ nígbà tó ń ṣèjọba nípìnlẹ̀ Kogi ṣe jẹ́. Gbogbo ìgbìyànjú EFCC láti fi páńpẹ́ òfin gbé ọkùnrin náà ni kò tí ì sèso rere látàrí bó ṣe yọ pọ́rọ́ mọ́ wọn lọ́wọ́. Látìgbà náà ló sì ti lọ́ọ́ fara ṣoko síbì kan, kò yọjú síta, kò sì jọ̀wọ́ ara rẹ̀ fún ìwádìí títí di bá a ṣe ń sọ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.